Emmanuel pa aṣẹ́wó sọ́tẹ́ẹ̀lì, ó dáná sun ún ló bá sá lọ. Bó bá jẹ́ bèbè ẹ̀wọ̀n nìkan ni ọmọkùnrin ẹni ọdún 22 tí wọ́n porúkọ ẹ̀ ní Emmanuel Ujedibe yìí fi ń ṣeré ni, ọ̀rọ̀ ìbá dáa, àmọ́ ó tún rìn ní bèbè ikú pẹ̀lú látàrí ẹ̀sùn ńlá tí wọ́n fi kàn án pé ó pa aṣẹ́wó kan, Peace, tí wọ́n jọ ṣe kẹrẹwà mọ́jú lọ́tẹ̀ẹ̀lì. Ó láṣẹ́wó náà jí fóònù òun lòún ṣe yànkì ẹ̀ dànù. Ẹ̀yìn èyí ló tún lọ́ọ́ sá pamọ́ tó díbọ́n pé àwọn kan ti jí òun gbé o, káwọn mọ̀lẹ́bí òun bẹ̀rẹ̀ sí í fowó ìtúsílẹ̀ ránṣẹ́. Bẹ́ẹ̀ ẹ̀tàn lásán ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, DSP Bright Edafe, tó fọ̀rọ̀ yìí lédè lójú òpó Twitter rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 15 oṣù kọkànlá yìí, sọ pé níṣe ni ọ̀dájú ọkùnrin yìí sọ iná sí yàrá òtẹ́ẹ̀lì tó gbà lẹ́yìn tó ti pa aṣẹ́wó tí wọ́n jọ sùn mọ́jú tán. Ó láwọn ọlọ́pàá ẹ̀ka A nílùú Àsàbà, ìpínlẹ̀ Delta, àti ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé ni wọ́n ṣòfíntótó lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ọ̀pọ̀ ìwádìí ni wọ́n ṣe kí wọ́n tó rí fóònù olóògbé náà. Wọ́n lẹ́nìkan tí wọ́n ta fóònù ọmọbìnrin ọ̀hún fún lọ́wọ́ bá. Fóònù yìí ló sì ṣamọ̀nà bọ́wọ́ ṣe tẹ Jagunlabi amòòkùnṣìkà ẹ̀dá yìí. Lágọ̀ọ́ ọlọ́pàá, Emmanuel jẹ́wọ́ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé lóòótọ́ lòun pa aṣẹ́wó náà. Ó ní ṣe lòun fún un lọ́rùn pa, ṣùgbọ́n kì í ṣe pé òun kàn ṣìkà pa bẹ́ẹ̀ o. Ó lóbìnrin náà jalè ni, ó jí fóònù olówó ńlá iPhone 11 Pro Max tóun ṣẹ̀ṣẹ̀ rà. Bẹ́ẹ̀ òun ti sanwó ìbálòpọ̀ àti fàájì táwọn jọ ṣe mọ́jú fún un, torí ẹ̀ lòun ṣe fìbínú pa á. Ó ní lẹ́yìn tóun pa á tán lòun dọ́gbọ́n finá sí yàrá òtẹ́ẹ̀lì náà kí àṣírí má bàa tú, kó lè dàbíi pé èéfín iná náà ló gbẹ̀mí aṣẹ́wó ọ̀hún, lòun bá sá lọ ní tòun. Àfúrásì yìí tún jẹ́wọ́ pé fúnra òun lòun jí ara òun gbé. Ó lóun fẹ́ẹ́ fi gbowó lọ́wọ́ bàbá òun ni, àti pé bàbá náà ti san owó tó lé ní mílíọ̀nù 4, ₦4 million, sínú àkáǹtì kan tóun fi dọ́gbọ́n burúkú náà. Ẹ̀dáfẹ́ ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé lẹ́yìn ìwádìí àwọn yóò taari afurasí náà síwájú adájọ́ kó lè lọ́ọ́ fimú kàtà òfin lórí ẹ̀ṣẹ̀ tó dá. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.